Ẹ̀yin Kìrìsìtẹ́nì tẹ́ wà nílùú Ìsẹ́yìn àti Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá, ṣe é gbọ́n tó ṣẹlẹ̀ nílùú Ìsẹ́yìn níjọ́ Iléyá? Mo ti ń wo sóò yẹn láti bí ijọ́ mẹ́rin márùn-ún. Àbẹ́mi fẹ́ máa ń wádìí ohun gbogbo kádẹ̀ di òtítọ́ mú. Kí ló fẹ́ máa fa ìjà láàrin Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì? Àfi ẹni tó rí rí ọ̀bà pẹ́ nínú Kìrìsìtẹ́nì ọ ẹni tó rí rí ọ̀pẹ́ nínú Islam. Ọjọ́ Iléyá ni wọ́n sọ pé pẹ́sidẹ́ǹtì ṣẹlẹ̀. Gbogbo ẹ̀yin kan sọ yẹ kó rí bẹ́ẹ̀, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ká sọ pé pásítọ̀ dẹ̀ lórí láyà, ó dẹ̀ pe àwọn fake sọ́jà, even kó jẹ́ original sọ́jà, tó bá jẹ́ pé orí àwọn sọ́jà yẹn pé, tó jẹ́ pé mẹ́mórì wọn gidi, sọ yẹ káàfọ́ ọ pé sọ́jà kí wọ́n máa na pásítọ̀, àbí sọ yẹ kí pásítọ̀ pé sọ́jà kó máa na àfáà? Ẹ wo bí tá a bá yára wa dé, ẹ wo bí tá a bá ìlẹ́kọ̀ọ́ dé, ẹ wo bí tá a jọ bá àìní ìbẹ̀rù Ọlọ́run dé. Àwọn man of God, àwọn sọ́jà wèrè yìí, ìbáàjẹ́ fake ni wọ́n, ìbáàjẹ́ original ni wọ́n. Wọ́n train wọn with man of God ní kọ́sísẹ́ wọn. Bá a bá lọ jẹ́ ọlọ́pàá, tó a bá ṣe sọ́jà, tó a bá ṣe custom, tó a bá ṣe mobile. Mrs. Olúwaṣeun, àbúrò ní sẹ́yìn. Gbogbo tó a bá rí kó o ṣe, wọ́n máa tírẹ́nì yín nípa man of God. Wọ́n ní tẹ́ ẹ bá ti rán àfà, ẹ pọ́n lé torí man of God ni. Ó wà nínú tírẹ́nì tí wọ́n fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ fún ọlọ́pàá ní sọ́jà nítorí ọlọ́ fún. Wọ́n dẹ̀ ní odidi dáyàrí fún yín. Bọ́ ọ bá rí àfà, wọn á ní ẹ pọ́nlé. Bẹ́ẹ̀ bá rí pásítọ̀ kẹ́ ẹ pọ́nlé fún. Bí kankan nínú àwọn man of God bá rude, ó ní bẹ́ẹ̀ ṣe máa attend sí wọn. Attend sí tí wọ́n yàtọ̀ fún sífìlíà. Ẹ̀yin kan ṣe é ti gbọ́ tó ṣẹlẹ̀? Bí mùsùlùmí bá ṣe ń tí ọ̀dà, wàláì màá bóde, màá bá wọn wí. Tí Kìrìsìtẹ́nì bá ṣe ń tí ọ̀dà, màá sọ fún, màá bá wọn wí. Ọjọ́ Iléyá tá a ṣe níjẹjọ yìí ni wọ́n ní incident náà ṣẹlẹ̀. Mo pe ìlú Ìsẹ́yìn, ọ̀rọ̀ báyìí báyìí, mo pe ẹnì kíní, mo pe ẹnì kejì, mo pe ẹnì kẹta, mo pe ẹnì kẹrin. Ọ̀rọ̀ kan ní ìgbò ní gbogbo wọn wí. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Mrs. Oyèrónkẹ́ ó ti mọ́ra. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yẹn wá gbọ́n tí wọ́n sọ ẹ́ pọ̀ ṣẹlẹ̀ tó fa ìjà láàrin àáfàá ọkọ ẹlẹ́à àti pásítọ̀. Ọ̀rọ̀ tí ò ṣe gbọ́ létí, ọ̀rọ̀ tí ò ṣe sọ láàrin ìta. Àáfàá yìí, inú ilẹ̀ àáfàá yìí tọ́jú ọkọ ẹlẹ́à, inú ilẹ̀ tí àáfàá yìí filẹ̀, iná ni wọ́n filẹ̀ tó jójú ọ̀nà. Àáfàá dẹ̀ pẹran léyà. Ọdún tá a mọ̀ pọ́dún gbogbo wa ni Christmas, ọdún gbogbo wa ni ní iye ọdún gbogbo wa ni. Àfẹn tí ó bá sí life ní ó pe ìsọdún. Ẹran léyà àtẹ̀mí tí mo pa, èyí tí mo pa ń jọ ọdún, àtẹ̀mí àtàrà àdúgbò mi, mùsùlùmí jẹ́mbẹ̀, Kìrìsìtẹ́nì jẹ́mbẹ̀, ẹ odidi àgbò tí mo tún pa ń jọ kejì ọdún, gbogbo wa la tó jọ jẹ́. Ṣé àmọ̀ kébí ṣe ń lọ rèé? Àáfàá yìí pẹran tán, wọ́n ní pásítọ̀ yìí sọ yìí pé ó ṣe lè pẹran síbẹ̀ yẹn, ó ṣe lè pẹran sójú ọ̀nà. Àà sọ yẹ kó rí bẹ́ẹ̀. Pásítọ̀ láàfáà ṣe lè pẹran sójú ọ̀nà, àáfàá dẹ̀ ló wọ̀n pẹran ojú ọ̀nà. Ẹ̀rọ ọdún ní sẹ́bẹ̀ àmọ̀ pọ́ ní léyà.
Fáwọn sọ́jà. La ilaha illallah. Pásítọ̀ yẹn dẹ̀ ọ̀dà fáwọn sọ́jà. Wọ́n dẹ̀ yadé, wọ́n dẹ̀ nà àfà. Wọ́n nà ẹlẹ́yà títí tí wọ́n fi wú ẹlẹ́yà ńlẹ̀, tí ẹlẹ́yà yẹn fi dá lẹ́sẹ̀. Sọ yẹ kó rí bẹ́ẹ̀. Nílùú sẹ́yìn ni o. Ṣẹ́rí, ṣé pásítọ̀ gidi lélẹ́yà bó lórí burúkú pásítọ̀? Ṣé pásítọ̀ lélẹ́yà bẹ ní yẹ̀yẹ́? Inú ìfọ́mísì tá a dẹ̀ tó gbọ́, wọ́n ní olórí káùn ní Ìsẹ́yìn, wọ́n ń kọ́ mọ́sáàsì síbì kan. Olórí àwọn ká yẹn dìde pé wọ́n ní láṣeyọrí lórí mọ́sáàsì yẹn, kọ̀dà jẹ́ kí wọ́n kàn án. Inú ọmọ ìjọ rẹ̀ náà lọ́wọ́ dá ọ̀rọ̀ wáyé o. Sẹ́ẹ̀rí pé bí ṣe ń bẹ́ ń líkì ní bẹ́ńgbẹ̀njà, bí ṣe ń bẹ́ lókè ní bẹ́ńsàlẹ̀. Ọ̀nà Òdodo TV ní gúrùpù mi, wàláì mi ní sàbòsí. Ẹ̀yin èèyàn, ẹ̀yin aráàlú Ìsẹ́yìn, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ̀yin pásítọ̀ Ìsẹ́yìn, ẹ̀yin Kìrìsìtẹ́nì ìlú Ìsẹ́yìn, ẹ̀yin Kìrìsìtẹ́nì àgbáyé, ẹ̀yin Kìrìsìtẹ́nì ilẹ̀ Yorùbá, sọ yẹ kó rí bẹ́ẹ̀. Ká sọ pé pásítọ̀ ń ọ̀dà àwọn hooligans, kí pásítọ̀ tó láwọn amúgbó tí ọmọ kó kiri sọ̀sẹ̀ gbọ́ létí. Ẹni tá a pè ní man of God, káwá bá nípò ipò ńlọ́wà ní ipò jàǹdùkú nínú ìlú. Alukuriani ọ̀rọ̀ Ọlọ́run, Olúwa ní àtàmùrú nà nẹ́ẹ̀sà bìlìbìrì wàtàǹsáwọn ànfúsàkùn wà á tó tàtìlú nà kìtàbà láyé afàlà àtàkìlùn. Sẹ́ẹ̀rí pé pásítọ̀ yìí àtòun àtàwọn tí ẹjọ́ lọ bá àfàjà, orí wọn ò pé, wàláhì orí wọn ò pé. À ń jẹ́ èkúrú ọ̀ràn kọ́tẹ́láwo àwọn òpònú dìndìnrín kan inú àwọn ẹlẹ́sìn dẹ̀ tó ń gun ọwọ́ rẹ̀ sáwo. Ó yẹ kó àrẹ́sì pásítọ̀ yẹn, wàláì ó yẹ kó wí tẹnu ẹ̀, èyí tó rí lọ́bẹ̀ tẹ wà ru ọwọ́. Wàláì ó yẹ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá gbọ́, kí gbogbo Nàìjíríà gbọ́. Aláàbẹ̀ ká ṣe ìṣọ̀kan, ká ṣe ìṣọ̀kan, kí mùsùlùmí ó ṣe tiẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni ìjà tí ń bẹ bí ká pẹran? Kí ni ìjà? Kí ni wàhálà? Ẹran tí wọ́n pa síbẹ̀ ní ọmọ ẹgbẹ́ ni. Gbogbo wa la máa àkókò léyà, a máa àkókò kírísímàsì, a máa àkókò New Year. Kí ni ntọ́ yẹ ká ṣe láàkó ọgbà náà tó fi yá dojú ìjà kọ́ra wa? Àtá tí pásítọ̀ tó fi wá fa wàhálà tó náà fà tẹ́lẹ̀ àná wá wò pé ẹ má pọkọ wà, tí wọ́n dẹ̀ fi na ẹlẹ́yà, tí wọ́n da ẹlẹ́yà lẹ́sẹ̀, tí ẹsẹ̀ ẹlẹ́yà fi dá. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ rẹ o. Iṣẹ́ iṣẹ́ dìjà náà rẹ o, iṣẹ́ iṣẹ́ dìjà. Ẹ ò rọ́mọ rí odó bí ṣe ń nà yá rẹ o, iṣẹ́ iṣẹ́ dìjà náà rẹ o. Ọ̀rọ̀ rẹ o, ṣé àmọ́ pọ́rọ̀ yóò burú gẹ? Èyí tó fara pẹ́rù ẹ̀ ti fẹ́ ṣẹlẹ̀ lọ́dọ̀ mi rí nílùú wa ní Ìkirè, ẹ̀rì pọ̀ láì mọ́ wáyé. Ọdún kan wọ́n láwọn pásítọ̀ kan wá àwọn suspect ládùúgbò, ó láti já wọnú yàrá ẹlẹ́yà, ó ṣílẹ̀kùn lẹ́lẹ́yà ní sọ ya wèrè ni, ló bá púrúfù pọ̀ njọ́ ọlọ́pàá, ló bá gbẹ́ ẹlẹ́yà yẹn létí. Àjọpọ̀ o, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ ibi ìmẹ́lẹ́ àti ìṣe o, ìyẹn jẹ́ lèmi ọ̀fẹ́ o. Wàláhì ìyẹn jẹ́ ní mi, ara mi kọ ìyẹn jẹ́ bàjẹ́, ara mi kọ sí tì. Àwọn eléyìí tó ṣẹlẹ̀ ń sẹ́yìn nísìn, ṣé kìí ṣe ìyẹn jẹ́ nìyẹn ni?
Kí ló yẹ kó pa àwọn religion pọ̀? Ẹ̀yẹ worú ọmọ sọ́jà tí ẹ pè ọ́ náà, sẹ́mi pọ́ ọmọ yẹn ti ba yí ara wọn jẹ́ bẹ́ẹ̀ yẹn? Àwọn òbí wọn ti sí mọ bí wọ́n ti bímọ dànù. Tọ́lá nìkan ò ní gbọ́wọ́ òkè láti pọ̀ ẹni ìránṣẹ́ Ọlọ́run. Ìmọ̀ kírísítẹ́nì ni, ìmọ̀ pásítọ̀ ni o, ìmọ̀ àfáà ni o, irú ẹni bẹ́ẹ̀ ti ṣàgbákò láyé, ó ti dáná níwájú Ọlọ́run. Ẹ̀gbọ́n tí Kùránì wí pa àwọn ẹni Ọlọ́run ni, ó ní wà á sáná kátó láàyè fàlàtàmọ̀ sú àbísúyì fàyàwó sàkún bí asábìn àlè. Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹnìkẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ ronú àfi burú àti fi burúkú ṣe wọ́n, bẹ̀lẹ́ pé yóò fi ṣe wọ́n, onítọ̀hún pàdé ìbínú Ọlọ́run ni. Pásítọ̀ Adéyẹmí látọ̀yọ́, thank you very much. Adéyẹmí mi bàbá dáadáa, àbúrò ní sẹ́yìn. Pásítọ̀ Adéyẹmí, pásítọ̀ tó ń dẹ́ wèrè wò nísẹ́yìn, ṣé pásítọ̀ gidi lélẹ́yìí àbí wèrè pásítọ̀? Ṣé pásítọ̀ gidi ni? Ọ̀gá, àwọn tí kò mo wà live. Ṣé pásítọ̀ gidi ni? Ọjọ́ léyà, ọjọ́ ọdún àwa mùsùlùmí tínú gbogbo ẹyẹ ọmọ dùn, àtẹ̀mí àtàwọn kìrìsìtẹ́nì àdúgbò mi lájọ sọdún. Torí tó bá dìgbà kírísímàsì wọn náà, àjọ máa ń ṣe ni. Ẹ wo irú pásítọ̀ yìí nìsín, sẹ́lẹ̀ yìí sí ọmọ ọ̀sán báyìí tí kókókó bá yẹ. Ẹ̀yin kan, mo fẹ́ ká ẹ ṣiṣẹ́ lórí ẹ̀kẹ́ jẹ́ àrí lọ́nà yìí o. Mo fẹ́ ká ẹ ṣiṣẹ́ lórí ẹ̀kẹ́ jẹ́ àrí lọ́nà yìí o. Ó ṣeé ṣe ká ẹ gbúròó mi nísẹ́yìn. Ó ṣeé ṣe ká ẹ gbúròó mi nísẹ́yìn. Torí àwọn ò ní fààyè gbà kábàlẹ̀ Yorùbá jẹ́. Ọmọ ìyá kan náà jọ ni wọ́n náà, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì, ṣèbí Ádámà àti Éfà ara rẹ̀ gbogbo wa ti jáde. Ṣé pásítọ̀ eléyìí ní ìṣe sọ lórí ire yẹn ni? Ẹ̀yin náà yẹ̀ wò. Ọdẹ ọmú ọkọ ẹlẹ́yà ẹnẹ́nẹ́nẹ́ àti ìwọ àtàwọn wèrè tó kó wá, ẹ tó wà ní ẹlẹ́yà tó dá ẹlẹ́yà lẹ́sẹ̀. Ẹ̀yin náà wò. CAC member, CAC ni, kì í ṣe CAN, àwọn ìjọ CAC. Pásítọ̀ Adéyẹmí, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ o, ẹ gbé ìgbésẹ̀ lórí àwọn CAC ni o, ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ. Ara àwọn ọ̀bàlújẹ́ tá a fẹ́ máa fún ní dání, tá a fẹ́ fi máa, tá a fẹ́ fún ní kílọ́sì rẹ̀. Kí ló yọ pa ìrẹsì Ọlọ́run méjì pọ̀ tẹ́wàá máa dín kúkú síra yín, tó wá di pé wọ́n wá na ẹlẹ́ àwọn dẹ̀ da ẹlẹ́ àlẹ́sẹ̀. Bẹ́ẹ̀ yẹn bá dé irú ẹ̀wù fún ẹlẹ́yà mi. Ah! Subhanallah. Kí la gbé, kí la jù, kí la fẹ́ pẹ̀ ń jà sí? Ọ́fíìsì wo lọ́fíìsì Ọlọ́run tó dàrú tó ẹ tẹ́ rò pé ilẹ̀ fẹ́ tún ṣe? Kí ni tọ́lọ̀ ń jọ sọ fún yín pọ̀ sọnù tẹ́ rò pé ń bá wá? Tí pásítọ̀ fi máa kọ́ àwọn wúlúgàsì kiri, odidi pásítọ̀. Odidi àgbàjọ. Gbogbo ẹ̀yin sọ́jà yẹn àtẹ̀yìn tẹ́ lọ ilé àfa lọ́jà, ẹ ti kọ́ lẹ́tà síbi inú Ọlọ́run. Nẹ́kẹ́tù láì rànkúnmí Ọlọ́run làáfà, rànkúnmí Ọlọ́run lẹ́lẹ́à, rànkúnmí Ọlọ́run ní pásítọ̀ láàtàmọ̀ sùn àbísùhì. Bẹ́ẹ̀ yẹn bá rò lẹ́mìí, ó rò lásán ni o, kò tí ì ṣe o. Ọkàn rò lẹ́mìí pa fẹ́ fi burúkú sí àfa kan, àbọ̀ fẹ́ ṣe burúkú fún ẹlẹ́yà kan, àbọ̀ ronú lẹ́mìí pa fẹ́ ṣe burúkú fún pásítọ̀ kan, o ti kọ lẹ́tà síbi inú Ọlọ́run. Kì í ṣe pé o tí ì ṣe o, bẹ̀lẹ́ ẹni tó dẹ̀ wò. Bẹ̀lẹ́ ẹni tó dẹ̀ wò. Èyí tí mò ń sọ.
Nílùú Ìkirè, ọlọ́pàá tó gbá ẹlẹ́yà létí, ọ̀rọ̀ yẹn di station. Àwọn ọlọ́pàá fẹ́ sí tiwa, wọ́n fẹ́ yin àwọn àfáà yẹn jẹ lọ́dún náà. Ẹlẹ́yà tá a sọ kì í ṣe ẹlẹ́yà sùnmùrà o. Àmẹ́nu pé mo gbọ́ pé ẹlẹ́yà ọlọ́pàá wo lọ́lọ́pàá ní tó fi lè gbá ẹlẹ́yà létí? Kí ni assurance tí sọ́jà ní láti máa nẹlẹ́yà? Sọ́jà lè ní sẹ́lẹ̀ àyẹn pààyàn ni, sọ́rọ́ọ̀bù ni, kò ní yẹ gbogbo àwọn sọ́jà ẹ àsóríire. Nǹkan burúkú ni náà, ó rùn létí kò ṣeé gbọ́. Tó bá jẹ́ pé pásítọ̀ kan náà ní ìran alálàáfà kan dẹ́rú ẹ̀wò sí masfak, wàláì mo lè lọ bẹ̀ lọ́jà. Mo ń sọ fún pé kí ni wàhálà tẹ́ẹ̀mọ̀ dálẹ̀ pa religion, Ọlọ́run ló ní ẹ̀sìn náà. Kí pásítọ̀ wèrè olórí burúkú kan kọ́ wá ní wọ́n pa ẹran sójú ọ̀nà ẹran. Orí ilẹ̀ tí ìṣẹ̀lẹ̀ rẹ, ìfò kọjá pé ilẹ̀ rẹ ni tẹ́ẹ̀jọ wà ládùúgbò, kí ló fẹ́ sọ ìdọ̀tá? Kí ni tó fẹ́ sọ ìdọ̀tá? Ta ló ti lọ ọ̀run kan tó ti dénú yín? Abábí Waheed, ẹ pè mí padà, mo wà live. Kí ló fẹ́ sọ ìdọ̀tá? Pásítọ̀ Adéyẹmí, ẹ jẹ́ kí pásítọ̀ yẹn jẹ ìyà o. Ètò ṣe ìburú o. Tẹ́yìn náà bá ń rí ní live, màá sẹ́ndì líǹkì yẹn sí. Àwọn ọmọ sọ́jà tí tọrùn wọn ojú ìgò magi olómi lọ yìí. Ah, bẹ́ẹ̀ bá dẹ́rú ẹ̀wò sí nǹkan àmì, yóò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Ẹ tún wá fa wàhálà yẹn, ẹ dẹ̀ ná ẹlẹ́yà sì dẹ ẹlẹ́yà lẹ́sẹ̀. Nítorí kíni? Mo sọ fún mo ní ọba tó ní ẹ̀sìn, òní ó protect ẹ̀sìn ẹ̀. Kí ló fẹ́ fàjà? Àjárù kọ́bùlà dáàrí aládùúgbò la kọ́kọ́ ní kátó kọ́lé. Àwọn outside ṣọ́ọ̀ṣì ń bẹ, mọ́ṣáláṣí ń bẹ, òǹkálùkù ń ṣègbésí ayé wọn. Kí ló yẹ fàjà láàrin wa? Èyí tí mo sọ yìí pọ̀sẹ̀lẹ̀ ní Ìkirè, àwọn ọlọ́pàá yẹn níbi tí wọ́n wú bá dìde, wọ́n ti kọ̀rẹ́ẹ̀tì ara wọn o. Wọ́n tún wá ti àwọn àáfàá 14, àwọn 14 ni wọ́n tún tì mọ́lé. Àwọn 14. Ọ̀rọ̀ tí mò ń sọ fún yìí, dòní yìí mi dá ọkọ ẹlẹ́yà yẹn mọ̀, bẹ̀lẹ́ pé màá dẹ́lẹ́ àmọ́ mo dẹ̀ kọ́máàdì gbogbo àwọn ọmọ mi tá a jọ ń jó láwà ní. Ó kálukú yẹn mú láwà ní yín, ẹ jẹ́ pàdé station. Àwọn ọlọ́pàá wọn pààyàn lónìí tí ó sún wọn. A dẹ̀ débẹ̀, ó di wàhálà. Wọ́n rìlíìsì gbogbo àwọn àáfàá yẹn without better life. Bàbá ṣíbì mọ́mọ́ àgbà ilẹ̀ kiri tànà, wọ́n gbé ọ̀pá àṣẹ wọn ránṣẹ́ sí mi ní station. Mo sọ fún bàbá, mo ní bàbá ẹni tí ẹ sọ fún DPO gbogbo yí àwọn àáfàá tí wọ́n tì mọ́lé kí wọ́n rìlíìsì wọn, àtẹ̀mí àtàwọn àáfàá yẹn láwùjọ bọ́ ọ̀pá lọ sọ́dọ̀ bàbá ìmọ̀. Ìgbà tí wọ́n rìlíìsì wọn la tó kú mbẹ́. Ẹnì kí mo dúró lórí ọ̀rọ̀ Àgbàlá Gabriel, mi ní lajúlẹ̀kẹ́ ìyẹn Àgbàlá Gabriel jẹ́, not because of mo bẹ́ẹ̀ mo jẹ́ mùsùlùmí àbọ̀jẹ́ kìrìsìtẹ́nì, no. Ẹ jẹ́ sọ reality. Kádà tasarẹ́ fasarẹ́, kádà tí asarẹ́ fasarẹ́. Ẹ̀yin náà wò sọ́sẹ́ gbọ́. Àáfà tí pásítọ̀ yìí kọ́kọ́ pe àwọn wèrè sọ́jà sí rubbish, ojú ọ̀dẹ̀ tó kún yín, ẹlẹ́yà tó ń ti jìlì báàbù ẹlẹ́yà láì olórí burúkú sẹ́ á pọ̀ nílẹ̀ Yorùbá báyìí. Àwa ní Nàìjíríà ọ̀dà, a ní nǹkan wọ́n, a ní nǹkan dàrú, a ní nǹkan wọ́n, a ní nǹkan dàrú, a ní pọ́n wọ́n, a ní bí ń pa wá. Kéèdè lórí láyà kọ́dà Sí ẹlẹ́à tí aṣọ dúdú yẹn dẹ̀ wà lọ́rùn ẹlẹ́à náà, ọ̀dẹ̀ ní ẹlẹ́à ní ẹlẹ́à, pásítọ̀ yẹn ò ní soríire. Ọ̀dẹ̀ ní ẹlẹ́à tí wọ́n fi dá ẹlẹ́à lẹ́sẹ̀. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam. Ẹ̀yin aráàlú Ìsẹ́yìn, ẹ̀yin aráàlú Ìsẹ́yìn, ẹ má jẹ́ tẹ̀yìn. Àwọn pásítọ̀ yìí bẹ̀ wọ́n ti dá wàhálà lẹ̀ sílùú Ìsẹ́yìn o. Àpáàtì pé pásítọ̀ yẹn gẹ́ rògo ìlú tí wọ́n bá ti dẹ́rù rẹ̀ wò, àfi ká tètè pọ̀ ní àdúrà àti ìbẹ́ lọ́hùn. Àwọn èèyàn sọ́ọ́lì tànà tí wọ́n pa rànkúnmí Ọlọ́run, wọ́n tó pa ọmọ rẹ̀, ẹ̀ mọ́ tójú wọn rí ni. Rànkúnmí Ọlọ́run lẹ́lẹ́yà, ipò ẹlẹ́yà lọ́dọ̀ Ọlọ́run ju tàfà lọ. Ipò ẹlẹ́yà níwájú Ọlọ́run ju tàfà lọ. Ẹ̀ mọ́ rú ọlá àti iyì tọ́lọ̀ ń gbé fóbìnrin ni. Ipò ẹlẹ́yà Alukurani gẹ́ni àwọn ẹlẹ́yà wàláyù sẹ́yìn náà, àfa àtọ́jọ́ kọ ẹlẹ́yà gan gbọ́dọ̀ ṣe burúkú sẹ́lẹ̀yà. Olúwa ní wàláyù sẹ́yìn náà, àfa àtọ́jọ́ kọ ẹlẹ́yà gbọ́dọ̀ fara ní ẹlẹ́yà. Àfa àtọ́jọ́ kọ rẹ̀ gẹ́gẹ́ tọ́ ẹlẹ́yà, ẹlẹ́yà gbọ́dọ̀ sun ẹkún tó korò nítorí ọkọ ẹ̀. Ẹni ẹlẹ́yà tó bá sunkún tó korò nítorí ọkọ ẹ̀, ọkọ ẹ̀ máa jìyà ẹ̀. Ká tó ń bèlè aláró. Pásítọ̀ Adéyẹmí, ìlú Ìsẹ́yìn, ẹ tètè máa pè é, máa gbégbèsè lọ́bẹ̀. Ìjọ CAC nílùú Ìsẹ́yìn, ẹ ti tẹ orí ọ̀ká mọ́lẹ̀, ẹ ti ti ọ̀ká rù. Ìjà ẹ̀sìn náà lẹ̀ ń jà tó le tó yìí, tí pásítọ̀ fi kó àwọn hooligans wá, tí wọ́n dẹ̀ fi na ẹlẹ́ àti ẹ̀dẹ́ ẹlẹ́ àlẹ́sẹ̀. Ẹ jẹ́ ká ṣe rere ọmọ aráyé, ọ̀run ò dàbí ọjà màdé wẹ́rẹ́, bí bá lọ́ọ́ la tó òwúrọ̀ màdé lálẹ́. Ẹ̀yin náà wò Amẹ́ríkà, London, Dubai, ṣé wọ́n ń dẹ́ gbogbo wèrè báyìí wò? Àwa lè bí ń pa wá Nàìjíríà, àníyànjíá, à ń pààrọ̀ owó. Báwo lèyàn ṣe fẹ́ ràánú Ọlọ́run báyìí? Àfi kọ́ lọ́wọ́ máa dáríjì wa. Olúkálùkù ní ń tàpá sófin Ọlọ́run yìí, òǹkálùkù ní ń faṣọ àlọ́ Ọlọ́run ya yìí, òǹkálùkù ní ń yájú sáwọn ìrẹsì Ọlọ́run yìí. Ta lẹni náà tó tó bọ́ lọ́n jà? Ta lẹni náà tó tó dojú ogun kọ lọ́hùn? Abasa Hamza, àbúrò ní sẹ́yìn. Adémákinwá Adéyẹmí, àbúrò ní sẹ́yìn. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ọ̀nà òdodo, mo kí gbogbo ẹ̀yin àyè tá a ti wà pẹ̀lú mi àtẹ ẹ má bá mi sí àpọ́gàmù yìí. Pásítọ̀ Nẹ́ẹ̀lì Àdálẹ́sẹ̀ nílùú Sẹ́yìn, sọ́sẹ̀ gbọ́ létí sọ̀yẹ kó rí bẹ́ẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè. Ta ní jọ́lọ́pàá lẹ́gbẹ̀ẹ́ ìránṣẹ́ Ọlọ́run? Ta ní jẹ́ sọ́jà lẹ́gbẹ̀ẹ́ ìránṣẹ́ Ọlọ́run? Ta ní jíámì lẹ́gbẹ̀ẹ́ ìránṣẹ́ Ọlọ́run? Tó ní kálukú wa bá ti dúró lójú pọ̀nà ìsí Ọlọ́run. Àwọn tí ẹ jọ̀gá wọn, wọ́n tírénì wọn about man of God now. Eric mo sọ́jọ́ ní náà, mo ní ayé ti dojú kejì, àáfàá nfọlọ́pàá máa fà, pásítọ̀ àrẹ́sì pásítọ̀, àwọn àáfàá àti pásítọ̀ tó jẹ́ pé àwọn tí ẹ bá dáràn, tí ẹ bá lẹ́jọ́ ń kóòtù, tí wọ́n máa sọ fún àgbẹ̀ máa bẹ lọ́hùn, àwa là ń kóra wa lọ kóòtù. Ara tí mo ń bì rèé o. Ẹjọ́ sọ́sẹ́ gbọ́ létí báyìí o. Kápẹ́ inú dẹ̀bi pásítọ̀ nítorí pé àáfàá pa ẹran ẹlẹ́yà ní Sunday jẹjọ́. Ọdún iléyà tí ìsọdún kọ̀rọ̀, ọdún gbogbo ayé. Kẹ́nìkan èèyàn ara rádaràda kan kọ́ wa nítorí pé pẹrẹ ìwọ̀n pẹrẹ sójú ọ̀nà, wọ́n gbọ́dọ̀ gbé kúò.
Ọdẹ torí ẹ̀ ọ́dà ipe káwọn kan máa na àfa. Wọ́n na àfa, wọ́n na ẹlẹ́yà, wọ́n na ẹlẹ́yà, wọ́n dá ẹlẹ́yà lẹ́sẹ̀. Ọ̀yà ẹjọ́ jẹ́ o. Justice for ẹlẹ́yà ìlú Ìsẹ́yìn. Justice for ẹlẹ́yà nílùú Ìsẹ́yìn. Justice for ẹlẹ́yà nílùú Ìsẹ́yìn. Ẹ̀yin èèyàn wa, ẹ̀wọ̀n tá à ń sọ o. Ẹ jọ, èyí tí pásítọ̀ ìṣe yìí, ṣé báíbù lọ kó ẹ bẹ́ẹ̀? Sáàmù kínni, orí kínni, fásì kínni ló ní kó dojú ìjà kọ ìránṣẹ́ Ọlọ́run bí irú rẹ, kó o tún wá lọ ọ̀dà kó lọ pa wọn wèrè, torí wèrè làwọn tó kó wá sọ́dọ̀ àfààyè, wèrè ni wọ́n. If not so. If not so, ṣebí ara iná ló ń kálukú ń gbé kiri. Báwo ni ẹ̀dá kan dẹ̀ sí gbọ́wọ́ sókè? Ọlọ́pàá amúnijí amúni èwo ń tẹ̀pẹ̀. Ṣé àmọ̀ pẹ̀lú pásítọ̀ yìí, àánú làáfà yẹn rí gbà. Táàfà yẹn bá sùn, irú pásítọ̀ eléyìí ó lè ju iná sílé àfà o. Ẹ mú pásítọ̀ yìí dáadáa o. Ayé àwọn ara àwọn òbílẹ̀ jẹ́ bí ẹ̀sìn rẹ o. Eléyìí lè kidnap ẹ̀yàn o. Pásítọ̀ eléyìí lè ráyà kìlà sáàfà o. Ẹjẹ́ àti bí ìsáná kí èso ogun o. Wọ́n sọ bí ṣọ́ọ̀ṣì ẹ̀jẹ̀ ṣe jìnnà sílé àfáàsì. Ifun tó bá jẹ́ pé fẹ́ǹsì yìí gẹ́ farakura yín, ṣe bọ́n kálukú ó ṣe lọ́wọ́n ọba rẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kí ni wàhálà? Kí ni wàhálà? Lónìí olónìí nísìnyí, ó ti ní ẹnìkan tó ní problem mi gbé sọ̀láì ni. Ó ní di 350,000. Aráàlú rand àríwá 50,000 fún ìyá wa kan ti send 100,000 sí mi lónìí pé ká kó fún Kìrìsìtẹ́nì lẹ́ni tó fún wa 100,000 pé á fún mi ìgbó tó ń wọ́sọ̀ ńláyìn mi ìgbé wà láì kún mo fún alábẹ̀gbẹ́ abẹ́rẹ́ nìkan lọ àti rí nǹkan báyìí. Wọ́n dẹ̀ send 100,000 pé ká fún Kìrìsìtẹ́nì lẹ́ni tó send 100,000. Àǹfààní wo ní bẹ́ẹ̀ bí pàǹbára wa jà? Àǹfààní wo ní bẹ́ẹ̀ bí pàǹbára wa ṣọ̀tá? Àǹfààní wo ní bẹ́ẹ̀ bí pa ètí ara wa? Èmi sì kọ́ ni mo ní ẹ̀sìn, ìwọ kọ́ ló ní, ẹ̀yin kọ́ lẹ ní. Olódùmarè alágbára ló ní nǹkan ẹ̀. Any religion is not for anybody. It's not for me. It's not for you. It's not for him. Ẹnì kankan kọ́ ló ní ẹ̀sìn, Olódùmarè ló ní gbogbo ẹ̀sìn fúnra ẹ̀. Torí tí ìbá sùn lónìí, Ọlọ́run kápá tó bá fẹ́ kọjá pé gbogbo apáta mùsùlùmí la máa ṣe, sọ́nà wọn lágbára rẹ̀ ni. Àtẹ̀mí àti sáà lè dítẹ́ẹ̀tì fúnra wa ni. Ṣèbí ntọ́nà bá tí ó ń kálukú sí lọ́ máa bọ́ sí. Bọ́lá bá fẹ́ kí gbogbo wọn máa ṣe mùsùlùmí, ọ̀kápá ẹ̀. Tọ́lọ̀ bá fẹ́ kí gbogbo wọn máa ṣe Kìrìsìtẹ́nì, Ọlọ́run tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Tọ́lọ̀ bá fẹ́ kí gbogbo wọn máa ṣe ṣẹṣẹ, ó tó bẹ́ẹ̀. Bó ṣe fẹ́ la ṣe jọ ń lò yìí. Bó ṣe fẹ́ rèé lẹ́jẹ́ k'Olódùmarè sọ fún sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam pé rí ànábì, innaka la tahdi man ahbabta walakinna Allah yahdi man yasha. Ó ní Olúwa nílẹ̀ Muhammad, ó lè fagídí fọ̀nà mọ́ ẹnì kankan o. Ẹni tó bá wu èmi Ọlọ́run tí n bá fẹ́ fọ̀nà mọ̀ ní fọ̀nà mọ̀. Ẹ bá mi sí ẹ program yìí. Ẹ jẹ́ bá mi like, ẹ bá mi sí à. Àlá ní ìdí àdúrà, a ní ìdí ìṣọ̀kan nílẹ̀ Yorùbá. Ẹ tún wá ń dojú ìjà kọra yín. Àwọn afẹnú ara wa pín ogun nígbà tó di pásítọ̀ tó bá wá lọ fa wàhálà débi pé wọ́n na ẹlẹ́hà, ẹlẹ́hà dẹ̀ dá lẹ́sẹ̀. Sọ́dà bẹ́ẹ̀. Sọ́dà ẹ̀yin èèyàn, sọ́dà ẹjọ́ sọ́dà.
Gbogbo ẹ̀yin pastors, pàápàá jùlọ ẹ̀yin CAC, ọ̀rọ̀ lẹ́gbẹ́ yìí o, èmi ń retí àtúnṣe yín o. Ẹ̀yin pastors, ẹ̀yin CAC Church of Nigeria ilẹ̀ Yorùbá nílùú Ìsẹ́yìn, ẹ tètè bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gbígbé lórí ẹ o. Ifá àtẹ̀yìn tẹ wà lábúrọ̀d, ẹ bá ní ṣiṣẹ́ lé lórí. Tọ́rọ̀ bá ń lọ báyẹn, méjì sọ̀rọ̀ wa dọ̀tà. Àbíbú àbí ìbáka yàwó mọ́mọ́ àṣà àyàkún àbíban àdùwà yàwó mọ́mọ́. Àbíbú àbíbáka yàwó mọ́mọ́ àṣà àyàkún àdùwà ni àbíbá yàwó mọ́mọ́. Ọ̀rẹ́ a máa dọ̀tá, ọ̀tá sì máa dọ̀rẹ́. Ọ̀rẹ́ a máa dọ̀tá, ọ̀tá sì máa dọ̀rẹ́. Ẹ̀yin káìn, pàápàá ẹ̀yin CAC, ọ̀rọ̀ rẹ o, ìkànnú ọmọ ìjọ yìí ti dá wàhálà lẹ̀ nílùú Ìsẹ́yìn o. Adẹ̀fẹ́ kẹ́ ẹ gbé ìgbésẹ̀ lórí ẹ̀, ẹ gbé ìgbésẹ̀ ìṣọ̀kan, ẹ gbé ìgbésẹ̀ àtúnṣe. Ẹ jẹ́ ká mọ̀ pé gbogbo yín rí pé ìtarakùnrin ṣe bad. Kí la gbé, kí la jù, kí ló bọ́ sọnù lọ́wọ́ wa, kí la ń wá ká táì máa dojú ẹ̀ṣẹ̀ kọra wa, táì máa dojú ìjà kọra wa. Yorùbá ní kíni lámọ ní ó ṣe fún mi, ìjà ní bẹ́ẹ̀ kò tẹ́ wa lọ́rùn o. Ẹ jọ̀ọ́, ìlú Ìsẹ́yìn Ọ̀yọ́ State, kó tó di páwọn Ọ̀ṣun ọ̀dà sí i, gbogbo tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọjà ẹ̀sìn Ọlọ́run ní jíárì. Mo ní ẹ fi ìjà ẹ̀sìn sílẹ̀, ẹ jẹ́ á dá àdúrà jọ, ẹ jẹ́ á dá ìfẹ́ jọ, kí n tí ò tó kó lè bá a tó kó tún ṣẹ́kù, kí n tó kéré ó lè bá a pọ̀. Olúwa ní ibi tí ìfẹ́ bá wà ìlòun wà, ibi tí ìṣọ̀kan bá wà lọ́lọ́dúnmarè wà. Ọlọ́run ní dẹ́nu kankan wá láàmú. Ẹ̀yin pastors, Pastor Adéyẹmí, ẹ bá ní ṣiṣẹ́ lé lórí. CAC ní ọ̀gbẹ́ni yẹn o. Ẹlẹ́yà ń jẹ̀rora báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹlẹ́yà nínú ilé wọn, wọn sọdún rọ̀rùn jọ́nà nítorí pásítọ̀ yìí. Ẹ ṣàtúnṣe o, torí Yorùbá ní tá àbáfẹ́ kọ́ bàjẹ́ ó ní bá a ṣe é ṣe. Alẹ́ mi mo ní ní fàyè gbá kí mùsùlùmí kan ronú pọ̀ ọmọ tẹ́ni kìrìsìtẹ́nì tírẹ́tì kìrìsìtẹ́nì náà. Ọ̀rọ̀ Àgbàlá Gabriel mo dẹ̀ stand sórí ẹ o. Nobody can embarrass Àgbàlá Gabriel. Nobody can destroy Àgbàlá Gabriel. Torí Muyideen kò possible mi nígbà. Mi dẹ̀ ṣe nítorí ẹnì kankan, mo ń ṣe nítorí Olódùmarè. Kọ́nà ọ̀bọ̀n sẹ́mi lẹ́sàn. Ẹnìkan comment, ó ní Aláàjì kọ́ máa dùn. Irú oore tí Àgbàlá Gabriel ṣe Muyideen, Ọlọ́run ṣerú ẹ̀fín. Mo ní àmì àmì, mo tó sí àmì. Sàgbàlá Gabriel sọ ṣèkà fún Muyideen ni. Tẹ́ ẹ bá lọ́nà, ṣé bí wọ́n máa ń bọ́ ọmọ lẹ́yìn ìwí náà ni? Nígbà tó ṣe ń tí ọ̀dà lọ́ba wí. Àmì mo tó sàmì. Àmọ́ mo nírú wọn tó sọ bẹ́ẹ̀, irú tí Muyideen ṣe f'Àgbàlá Gabriel, Ọlọ́run ọ̀dẹ èèyàn tí ó ṣerú ẹ̀ sí wọn náà. Ẹ tí ó gbomijé tó korò lójú ẹ, ẹ tí ó kó bànújẹ́ sínú ayé ẹ, ẹ tí ó kó bànújẹ́ sínú sẹ́ẹ̀rẹ́, Ọlọ́run yẹn fún ọ. Kó ní òbóde kọ́ sàmì. Ẹ̀yin àbá wa nílùú Sẹ́yìn, ẹ jọ̀ọ́ ọmọ fọlọ́wọ́ bá bẹ̀yìn, ẹ jẹ́ ṣe sùúrù, ẹ jẹ́ ṣe sùúrù, ẹ jẹ́ ṣe sùúrù. Ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ táwọn kan tí wọ́n gbé, ẹ jẹ́ wo ìgbésẹ̀ táwọn kìrìsìtẹ́nì gidi ó gbé, ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ táwọn pastors tí wọ́n gbé. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe sùúrù. Ọmọ ìyá kan náà jọ ni wá, ọmọ bàbá kan náà jọ ni wá. Àmọ́ ẹni tó bá ṣe tí ọ̀dà, ẹ jẹ́ ajé kọ́ mọ̀ pé n tó ṣe ọ̀dà, kírú rẹ̀ má bàa kọ́ mi mọ́. Ojú òní tiwa. Ọ̀nà Òdodo TV, Ajabdulwasi Ahmed Al-Gasali eke Komadun níkìrè ni wọ́n bí mi sí o. Bàbá tiwa pẹ́ pẹ̀lú wọn lónílẹ̀, bàbá tiwa pẹ́ pẹ̀lú wọn lónílẹ̀ o, níkìrè o, níkìrè ni wọ́n. Èmi ni ẹwú níwìnrí, ẹwú filé ẹ̀mí fọ̀nà ẹ̀mí.
Ẹwú tí ò ní fàbùjá lẹ́ẹ̀kiri ọmọ ẹnìkọ̀ọ̀kan. Òkìtì kọ́tọ́ tí wúlú ọmọ ọlọ́mọ olókè ara wàrà. Ọmọ afọ́nsáde Aláàfin ọ̀jọba. Àwọn kan bẹ̀rẹ̀ fún nọ́mbà mi. Direct number mi rè and WhatsApp number 08033823347. Alhaji kó máa dùn, ọ̀nà òdodo TV. Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ mi ò ní jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ẹ jọ̀ọ́ bá mi sí à prógámù yìí. Gbogbo ẹ̀yin àfáà wa nílùú Ìsẹ́yìn, ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run rẹ̀ ibẹ̀ yín àtàlùkùrán. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Ẹ jẹ́ wo ìgbésẹ̀ táwọn káwọn gbé. Ẹ jẹ́ wo ìgbésẹ̀ táwọn CAC ó gbé. Ẹ jẹ́ wo ìgbésẹ̀ táwọn pásítọ̀ ó gbé. Ẹ jẹ́ àfọwọ́wọ́nú. Sọ́tìyé ìgbésẹ̀ tí wọ́n gbé ní ó júwe kí ni irú ìgbésẹ̀ tá a máa gbé. Kò sẹ́nì kankan tó máa kí pásítọ̀ yẹn kó ṣe dáa. Àwọn àlòkù sọ́jà yẹn náà, ẹ sọ fáwọn ẹbí wọn pọ̀ ọmọ wọn ti tẹ aṣọ àgbà mọ́lẹ̀, wọ́n ti tẹ̀rù ọ̀ká, wọ́n ti fa aṣọ Ọlọ́run ya, wọ́n ti dojú kọ Ọlọ́run láti bọ́ lọ́njà. Kí ni ń gùn yín gan? Torí kákí tí ń bẹ lọ́rùn yín, tọ́jà yín pé bíjọba ọ̀bọ Ọlọ́run máa bọ́ lọ́rùn yín jọ kan. Aṣọ tí ń bẹ lọ́rùn mi láwà ní orí mi, bí n bọ́ fúnra mi ṣé kú òní bọ́njọ́ kan ni. Ọ wà lọ́fíìsì ń tẹ́lẹ̀ garagara, ó ti gbà ipá kan ní ẹkọ́ jókòó lórí àga tí wọ́n ti jókòó, ẹlòmíín náà tún jó ń bẹ̀ lẹ́yìn tiẹ̀. Ọlọ́run ní dá wa láàmú. Ẹ̀yin bàbá wa nílùú Ìsẹ́yìn, ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká wo ìgbésẹ̀ táwọn pastors, àwọn káwọn, àwọn CAC tí wọ́n máa gbé ná. Ìgbésẹ̀ tí ẹ bá gbé lọ́ máa júwe sáà bínú ni àbá àní bínú. Àmọ́ mọ́rọ̀ yín, ẹ jẹ́ á ṣe sùúrù, àsọ́bùrù sọ́bùrù sọ́bùrù. Sálámù alaykum.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.